Ẹ jẹ́ kí a tẹ̀síwájú sí apá kẹrin Akínkúnmi. Ẹ má gbàgbé o láti máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ọmọ nìyí béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ Akínkúnmi wípé, ṣé ó dá ẹ lójú pé òde tí ì lọ fọwọ́ sí nǹkan tí kò ṣe kínní báyìí? Lecturer náà wá ń sọ fún ọmọ nìyí wípé ohun tí mò ń bí nìyẹn o, àdàkò tẹ ọ̀rẹ́ rẹ nínú o. Báyìí ni lecturer yìí ṣe lọ, wọ́n tọ́jú Akínkúnmi. Lecturer náà gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ sí Akínkúnmi, ó ní kó parí ìdánwò rẹ̀. Lẹ́yìn tó parí ìdánwò rẹ̀ tán, ìdánwò tó yẹ kó ṣe ní ọjọ́ tí wọ́n ṣe é léṣe yìí, lecturer yìí ní kí òun náà ṣe tiẹ̀. Àwọn lecturer bíi mẹ́jọ wọ́n wà nínú kíláàsì pẹ̀lú Akínkúnmi, ó sì ṣe ìdánwò èyí tó pàdánù níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí. Bàbá rẹ̀ ò mọ nǹkan kan o. Nígbà tí èsì ìdánwò yìí máa jáde, Akínkúnmi ló la gbogbo kíláàsì wọn pátápátá tá à ń pè ní department. Eléyìí jẹ́ kí ẹnu ya gbogbo àwọn lecturer, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní mójútó Akínkúnmi. Wọ́n ń pè lọ́tùn lósì pé tó bá yẹ pé o ti darapọ̀ mẹ́gbẹ́ òkùnkùn, ó jẹ́ ètè yẹra fún wọn, yẹra fún wọn o, ọjọ́ ọ̀la rẹ̀ yìí. Ah, bẹ́ẹ̀ l'Akínkúnmi sọ fún wọn pé rárá o, òun lọ́wọ́ ń bẹ̀, mi ì mọ̀ wọ́n rí o. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìkan lára àwọn lecturer tó nífẹ̀ẹ́ sí Akínkúnmi, ó ní òun á fẹ́ kó fi ibi tó ń gbé sílẹ̀. Akínkúnmi tún délé, ó tún sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé ah, ìkan lára àwọn lecturer sọ wípé òun á fẹ́ kí fi ibi tí mò ń gbé sílẹ̀ o. Ọjọ́ kejì, ọjọ́ tí lecturer yìí sọ ọ̀rọ̀ yìí fún Akínkúnmi, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn lọ sí ilé lecturer yìí, wọ́n lọ fọ́ gbogbo ilé náà, wọ́n sì jí nǹkan lóríṣiríṣi. Ah, lecturer yìí wá ń béèrè lọ́wọ́ Akínkúnmi wípé ìwọ nìkan náà ni mo sọ fún pé mo fẹ́ gbà ẹ́ sílé, ó dẹ̀ lóòtí nínú ẹgbẹ́ òkùnkùn ọmọ yìí. Ara fún mi sí ẹ̀. Ńgbà tí wọ́n ní mo fẹ́ gbà ẹ́ sílé, ọjọ́ tí mo sọ fún ọjọ́ kejì ni wọ́n wá kó nǹkan nílé mi. Ṣé ó dá ẹ lójú pé ìwọ wọn kọ́ ló ń fún àwọn ẹlẹgbẹ́ ẹ lọ́wọ́ báyìí? Ha! Ní rárá, kò sí ohun tó jọ. Ní bí lecturer yìí ó lè kó wájú ní kókó ṣí kó wájú mi jáde. Ah ah, torí pé o mọ̀wé ní ọkàn mi ṣe ń fà sí ẹ, ṣùgbọ́n eléyìí tó ra wọlé yìí ò dáa. Ha! Akínkúnmi sunkún. Ah! Ó ní rárá sá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n lé e dànù. Ah! Ó pe bàbá rẹ̀ lórí fóònù pẹ̀lú omijé lójú, ó ní
bàbá mi, ah, mo máa ń rá látakò nílé ẹ̀kọ́ yìí. Bàbá mi, ṣèṣe pé ẹ ti tako èèyàn àbẹ́ tí wùwà kan fún èèyàn kan? Bàbá mi, mò ń rá látakò, mò ń rá látakò, ẹ ló má jẹ́ ra kò bá.
Bàbá rẹ̀ ní Akínkúnmi, kí ló ṣe ọ́?
Bàbá mi, ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn kan wọ́n gbé mi níjọ́ kan tí mo fẹ́ lọ kàwé, wọ́n sì nà mí, wọ́n fi àmì kan sí mi lára bíi pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní mí. Lecturer kan tó tún fẹ́ ṣàánú mi, níjọ́ tó sọ fún mi náà ṣe lọ́tún lọ kó gbogbo lé lecturer náà. Lecturer náà sì fẹ̀sùn kàn mí pé bí èmi mo lọ ń fún àwọn ẹlẹgbẹ́ mi lọ́wọ́. Bàbá mi, ẹ bá mi mọ̀ ṣàdúrà o. Bàbá mi, wọ́n lé mi, wọ́n mọ̀ máa lé mi nílé ẹ̀kọ́ yìí.
Bàbá rẹ̀ ní à, àdàbí tí n bá ti bà tọmọ kan jẹ́ o, àdàbí tí n bá ti dúró mọ́ọ̀yàn láyé mi o, àdàbí tí n bá ti sọ ohun tí ò dáa fún yàn, tí n bá ṣe lé ìwọ Ọlọ́run o, má jẹ́ kẹ́nikẹ́ni tó bá ń gbógun àdúrún mọ́mọ́mọ́ mi nílé ẹ̀kọ́ yunifásitì kó ṣiṣẹ́. Ìwọ Ọlọ́run o, ìwọ ni mò ń sìn ọ́, ṣàánú mi o. Omijé lójú ni bàbá Akínkúnmi fi ń ṣàdúrà fún ọmọ rẹ̀. Lẹ́yìn tó ṣàdúrà tán, ó ní Akínkúnmi, ń máa bẹ Ọlọ́run, ń sì máa bẹ Ọlọ́run, máa bẹ Ọlọ́run. Ó sì mọ̀ pé òun ṣàbùrú sí ọmọ kankan, òun ṣàbùrú sẹ́nì kankan. Akínkúnmi, ó borí ọ̀tá, ó borí ọ̀tá. Báyìí ni bàbá Akínkúnmi ṣe ń ṣàdúrà fún ọmọ rẹ̀ ní gbogbo ìgbà. Lẹ́yìn gbogbo eléyìí, bàbá Akínkúnmi fi ọkàn ọmọ rẹ̀ balẹ̀ yìí pé wọ́n ń bí ṣọkàn ẹ gírí wo ojú ẹni máa là máa rí. Ohun tó ṣàhàn sí mi náà ni wípé o ò ṣàbúrú, òun sì ṣàbúrú síyàn lágbára Ọlọ́run. Ohun tàn láàfin lè pa lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi wá sílẹ̀. Báyìí ni wọ́n ṣe sọ̀rọ̀. Bí bàbá Akínkúnmi ṣe fẹ́ pa fóònù ní ọmọ rẹ̀ ní bàbá mi, ìkan lára àwọn lẹ́kṣọ́rà kì í ṣe èyí tó bínú sí mi o, ìmíì wọn làwọn fẹ́ rí yín. Bàbá rẹ̀ ní ẹ̀ẹ́n, kí la gó wí? Akínkúnmi ní aago 10. Ó ní ó dáa, òun délé ẹ̀kọ́ yín kágo 4 òní ó tó lù. Kíá, bàbá yìí ti múra. Nígbà tí bàbá yìí dé ilé ẹ̀kọ́ yunifásitì, rí lẹ́kṣọ́rà tí ọmọ rẹ̀ ní ó fẹ́ rí òun yìí. Lẹ́kṣọ́rà náà sì sọ fún yín pé bàbá, ohun tí ọkàn mi náà mú ni wípé ṣe rí ẹni tí ń bá ọmọ yín gbé yìí, ọmọ yín ní èèyàn dáadáa ni, ṣùgbọ́n nínú ọkàn mi mọ̀ pé ẹ̀yin àgbàlagbà ní ẹ mọ̀ bẹ́ẹ̀ sì máa bá ọmọ yín sọ. Gbogbo bọ́ yẹn ń sọ̀rọ̀ Akínkúnmi ò sí pẹ̀lú lẹ́kṣọ́rà yìí o, ń bẹ́ ń ta. Lẹ́kṣọ́rà náà sọ fún bàbá náà pé pàṣẹ fọmọ yín pé ẹ fẹ́ kó gbé bẹ́ẹ̀ mọ́. Bàbá náà ní owó pọ̀ lọ́wọ́ mi. Lẹ́kṣọ́rà náà ní ẹ má ṣèyọnu, ń mú sọ́dọ̀ mi o, ọ̀dọ̀ mi ni yóò máa gbé, ṣùgbọ́n ẹ̀yin fúnra yín ni kẹ́ pàṣẹ fọmọ yín pé báyìí báyìí lẹ́sẹ̀ fẹ́. Nísẹ̀kẹsẹ̀ bàbá yìí bọ́ síta, ó pe Akínkúnmi, ó sọ fún gẹ́lẹ́ bó ṣe fẹ́ pé nísinsìnyí òun kẹ́rù rẹ̀. Bàbá náà tẹ̀lé ọmọ rẹ̀ lọ́lé o. Ń gbọ́ délé, kò sọmọ nìyí lé, wọn kó gbẹrù, wọn padà sọ́dọ̀ lẹ́kítọ́rà yìí. Ibẹ̀ ni Akínkúnmi ń gbé.
Ọdún kìíní lọ, ọdún kejì, ọdún kẹta, nígbà tó wá di ọdún kẹta àti oṣù 4 tó kù bí oṣù 2 kan kúrò ní ilé ẹ̀kọ́ yunifásitì yìí, ní ọ̀sán ọjọ́ kan, lẹ́kítọ́rà yìí kúkú ti mú Akínkúnmi bí ọmọ, wọ́n jìjọ ń takùrọ̀sọ níta ni àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kan dé. Wọ́n fi aṣọ bo ojú, ṣùgbọ́n gbogbo ara aṣọ tó ń wọ̀ sára báyìí ó hàn. Lójijì ní Akínkúnmi pariwo, "Ọmọníyì, Ọmọníyì!" Ṣe bí ó rí Ọmọníyì níwájú pẹ̀lú ìbọn lọ́wọ́, tó sì jẹ́ pé ó dá aṣọ ara rẹ̀ mọ̀, ó sì dá bí ẹ̀yà ara rẹ̀ ṣe rí mọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ tí Akínkúnmi pe Ọmọníyì báyìí, àfi káwù káwù, ìbọn dún ní àyà Akínkúnmi. Ó mà ṣe o, Akínkúnmi lọlẹ̀ wòó. Bó ṣe lọlẹ̀ báyìí, lẹ́ṣọ́rà yìí rápálá rápálá, ó wọlé, ó ti ilẹ̀kùn, ó sì fi Akínkúnmi nìkan síta. Èyí tá à ń sọ yìí pé Ọmọnìyí àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ ti sá lọ. Bí wọ́n ṣe sá lọ rèé o. Lẹ́yìn tí wọ́n sá lọ, àwọn ọlọ́pàá ti dé. Gbogbo àwọn tó gbọ́ ohùn ìbọn ládùúgbò wọn ti pa ọlọ́pàá, ọlọ́pàá ti dé, gbogbo wọn ti lọ.
Hehehe, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn èyí o?
Ẹ tẹ̀síwájú o sí apá karùn-ún Akínkúnmi. Ẹ dákun, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share o.